Àti ọ̀rẹ́ yín Ayétí Ọmọọba ló ń kí yín. Ṣé dáadáa la bá lé o, ṣàlàáfíà lẹ wà? Lọ́sẹ̀ yìí, a ó máa kọ́ orúkọ tí à ń pè oríṣiríṣi èso lédè Yorùbá. Ọ̀sẹ̀ yìí, ohun tí a ó máa kọ́ ni oríṣiríṣi orúkọ tí à ń pè èso lédè Yorùbá. This week, we will be learning the different names that we call fruit in Yoruba language. We'll be learning the different names that we call fruits in Yoruba language. Ẹ máa bá wa kálọ. Tí a bá rí apple ní èdè òyìnbó, apple, tí a bá rí èso yìí, apple ní èdè òyìnbó, ápù náà là ń pè lédè Yorùbá. Èyí tó túmọ̀ sí pé bí a ti ń kọ ló kàn yàtọ̀ díẹ̀. Ápùlù náà là ń pè lédè Yorùbá. Tí a bá rí èso mìíràn bí ọ̀gẹ̀dẹ̀, ọ̀gẹ̀dẹ̀ èyí tí òyìnbó ń pè ní banana. Èso mìíràn ta tún ní ní ọ̀gẹ̀dẹ̀ èyí tí òyìnbó ń pè ní banana. A máa pe èso yìí ní ọ̀gẹ̀dẹ̀ lédè Yorùbá, ọ̀gẹ̀dẹ̀ èyí tí òyìnbó ń pè ní banana. Èso ìkẹta tá ó máa fi kọ́ wa lónìí náà ni ọsàn. Ọsàn èyí tí ó túmọ̀ sí orange lédè òyìnbó. The third fruit we'll be learning today is orange, meaning ọsàn lédè Yorùbá. Ọsàn ó túmọ̀ sí orange lédè òyìnbó.
Tí a bá sọ pé mango, mango là ń pè ní èdè òyìnbó, ìyẹn ní èdè Gẹ̀ẹ́sì. Máńgòrò là ń pè ní èdè Yorùbá. Máńgòrò ni à ń pè ní èdè Yorùbá. Mango is the same thing as mangoro in Yoruba language. Bákan náà, bá a ti ń pè mango lédè òyìnbó là ń pè ní èdè Yorùbá ní máńgòrò. Mango is called mangoro in Yoruba language. Àgbọn, àgbọn ní èdè Yorùbá, òun náà ni à ń pè ní coconut ní èdè Gẹ̀ẹ́sì. Àgbọn ní èdè Yorùbá, òun là ń pè ní coconut ní èdè Gẹ̀ẹ́sì. Ọ̀pẹ̀ òyìnbó, ọ̀pẹ̀ òyìnbó ni à ń pè pineapple ní èdè Gẹ̀ẹ́sì. Ọ̀pẹ̀ òyìnbó là ń pè ní èdè Yorùbá. Ọ̀pẹ̀ òyìnbó, ọ̀pẹ̀ òyìnbó là ń pè ní èdè Yorùbá. Pineapple ni à ń pè ní èdè Gẹ̀ẹ́sì. Pineapple ni à ń pè ní èdè Gẹ̀ẹ́sì. Àwọn èso mìíràn tí a tún ní, òun ni carrot. Carrot là ń pè ní èdè òyìnbó tí ó tún túmọ̀ sí kárọ̀tì ní èdè Yorùbá. Carrot ní èdè òyìnbó là ń pè ní èdè òyìnbó, òun náà sì là ń pè ní kárọ̀tì ní èdè Yorùbá. Carrot is called kárọ̀tì ní èdè Yorùbá. Lime, lime là ń pè ní ọsàn wẹrẹ, ọsàn wẹrẹ, ọsàn wẹrẹ là ń pè ní lime ní èdè Yorùbá. Ọsàn wẹrẹ là ń pè lime ní èdè Yorùbá. Gbogbo ohun tí a ti kọ́ lọ́sẹ̀ yìí, òun náà ni apple, apple, ọ̀gẹ̀dẹ̀, ọsàn, máńgòrò, àgbọn àti ọ̀pẹ̀ òyìnbó, kárọ̀tì pẹ̀lú ọsàn wẹrẹ. Àwọn wọ̀nyí ni a kọ́ wa lọ́sẹ̀ yìí. All what we've learned this week is apple, banana, orange, mango, coconut, pineapple, carrot and lime. Òun ni oríṣiríṣi orúkọ èso tí a kọ́ wa ní èdè Yorùbá lọ́sẹ̀ yìí. Níhìn-ín la ti máa dẹ́nu dúró nígbà tá ó tún máa pàdé yín ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Tí ẹ bá ì tí fẹ́ràn wa, Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ fẹ́ràn wa, ẹ bá wa bu ọwọ́ lù ú, ẹ fi òǹtẹ̀ lé, kẹ́ tẹ àtẹ̀jíṣẹ́ tí ẹ bá ní ìbéèrè kankan. A ó gbìyànjú láti dá yín lóhùn lẹ́kùnrẹ́rẹ́. This is where we're going to stop this week. If you have not yet subscribed to the channel, please subscribe, like us, turn on your notification bell. Feel free to comment, share, feel free to share and use it for your teaching your children at any time, school. We'll be more than welcome to take your comment. If you have any question, we'll be more than welcome to answer you. I remain your girl until we meet again next week. Èmi náà ni ọmọ yín, èmi làbúrò yín, èmi lọ̀rẹ́ yín, Àyètì Ọmọọba ló ń kí yín. Ó dìgbà kan náà, ó di ọ̀sẹ̀ tó ń bọ̀ tá ó tún pàdé pẹ̀láyọ̀. Ire o.